Kilarigbo Live TV.
Ó sọ wípé if I no sleep, my mother no go sleep. Ní if you no chop, your mother no go chop. I need my daughter, my son, I need kí ló ṣe é gan? Ó ní bàbá, ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé ẹ kú ìtọ́jú mi. Sweet mother, sweet mother, sweet mother, ẹ máa sọ bẹ́ẹ̀. Bàbá ṣó tí wọ́n sọ ní ìgbọ̀ngàn. Bóyá mo ní mọ́mí o, bàbá láyé. Kúnlé Omiṣore ló ń sanwó mọ́mí. Bàbá ṣó ò ń sanwó grandma. Aliu Gafa wọ́n sanwó ẹ̀. Deputy mayor tiwa wọ́n sanwó grandma lọ́wọ́. Jìgàn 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 wàhálà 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 wọ́n sanwó grandma. Ẹ máa gbé sókè ẹ máa ní mọ́mí ooo. Mọ́mí láyé. Mọ́mí yòó, kẹfẹ́ láyé, mọ́mí yòó, ráìkẹ́ ló sanwó ẹ̀. Dàpọ̀ Ọlọ́run ní Ṣọlá tó san mọ́mí. Ẹ̀yin ò mà ní jábọ́ láíláíláíláí. My fine mommy, my mommy. Ẹ̀yin ò ní jábọ́, ẹ máa sọ sókè. Ẹ ṣé mo dúpẹ́. But she's a fine woman. Kíkẹ́ rọ́dọ̀ kì í. But she's a fine woman. Kíkẹ́ rọ́dọ̀ kì í ṣọkọ. She's a fine woman. My fine mommy. Ah, she's a fine woman. She's a beautiful woman. Kíkẹ́ rọ́dọ̀ kì í ṣọkọ. She's a fine woman. Wọ́n sanwó mọ́mì lọ́wọ́. She's a fine woman. Bàbá Dapsy. Dapsy. Bóyá láti kékeré ló ti mọ̀ nípa oge. Dàpọ̀ lọ́run ní Ṣọlá. Bàbá gbóhùn lẹ́nu mi, ṣàmà jọ́gọ́jọ́gọ́jọ́. Kò dáyọ̀ mọ̀. Dapsy, àtúngbàgbé omi kan yìí, lọ́la ilé dúmọ́rè onímọ̀ rẹ̀. Ó tún dàgbà tán, ó tún bá wọn ṣoge. Oge àṣedálẹ̀, kúkú lóge tiẹ̀. Oge àṣedálẹ̀. Bámúbámú jìgìjìgì. Bámúbámú jìgìjìgì. Dásì mo ní àpáta ńlá ni ẹ́.
Lẹ́nìkan ò lè rí ìyá.
Ṣé a máa kúlé mi lọ? Ó pọ̀ sẹ́. Dásì àpáta ńlá ni ẹ́.
Lẹ́nìkan ò lè rí ìyá.
Igi etí òkun.
Kò gbọ́dọ̀ bínú afẹ́fẹ́.
Dásì eré etí òkun.
Kò gbọ́dọ̀ bínú afẹ́fẹ́.
Afẹ́fẹ́ tí ń fẹ́ lẹ́lẹ́ létí òkun.
Iṣẹ́ Olúwa ni àṣejèrè ní tìyẹ. Ọwọ́ ọba ẹgbẹ́. Ọba ẹgbẹ́. Àlàáfíà tó tẹ̀lé. Òkìkí ìtànṣí. Wọn kò bó ṣe jẹ́. Ọ̀tá fẹ́ mọ̀ díẹ̀. Olúwa ni òkú ẹ̀ṣẹ̀.
Gúnugún ìkú lélẹ̀ o. Kẹ́dàgbà kẹ́dà arúgbó. Ọmọ gúnugún ìkú lélẹ̀ o. Kẹ́dàgbà kẹ́dà arúgbó dandan ni. Olóhùn yọ̀ ṣá máa gbádùn, ọlọ́láyé tí mo bá ròde. Kẹ́dàgbà kẹ́dà arúgbó dandan. Olóhùn iyọ̀ ló sanwó ẹ̀, ṣá máa gbóhùn lẹ́nu. Bóyá mo ní ilé olókè mẹ́rin. Olókè mẹ́rin, olókè mẹ́rin, olókè mẹ́fà, olóhùn iyọ̀, má gbowó mi lọ. Gúnlé, gúnlé mi lọ, aláṣẹ Sábàdàn, Sábàdàn club, ìlọ apartment, àwòté wáyé, ewé kọ́ńgá, ọba lọ́mọ ní, olókè mẹ́fà, màmá Fúnkẹ́ Akínyẹ̀rọ, godmother, Ṣèyí àti ní, wọ́n sanwó Ṣèyí lọ, olókè mẹ́fà, àgàgà ọmọ ìkó, àgàgà ọmọ ìkó. Right ló ń sanwó ẹ̀. Right K, mo ní just like that bí wọ́n ṣe ń ju designer kí wọ́n máa ṣe wà. Mo lè ní lọ. Right K àti Kúnlé lọ. Ẹ ṣá máa tóun lẹ́nu mi dáadáa. Bàbá Khalis, gbogbo London. Ṣá máa tóun lẹ́nu mi àtùgbàgbé orúkọ rẹ̀. Ṣèyí bèbí, ìyá ìbejì. Ṣá máa dágbọ́jọ́gbọ́jọ́ ẹni. Ṣèyí, ṣáìdá bó ṣe ń ju designer kí wọ́n máa ṣe wà. Ó yá, lélelelelelelele. Máa ní ògo táyé rí lára mi. Tí wọ́n fi pè mí lọ́lọ́gbọ̀n ọmọ. Bàbá ṣe yí, ẹ ṣe mo dúpẹ́. Wọ́n mọ̀ mọ̀ pè mí lóko ọmọ ṣì máa sọ bẹ́ẹ̀. Bóyá mo ní ṣùkúṣùkú bámbá. Ṣèyí ṣùkúṣùkú bámbá. Ọmọ ṣì mo ní ṣùkúṣùkú bámbá. Ẹni tó bá ń kọ́ bẹ́ẹ̀. Ṣùkúṣùkú bámbá. Ẹni tó bá ń kọ́ bẹ́ẹ̀. Ṣèyí ṣùkúṣùkú bámbá. Ẹni tó bá ń kọ́ bẹ́ẹ̀. Bóyá wá jọjọ màdìbà.
Ọmọge wá jó,
Wájó wájó.
ọmọge wá jó,
Ọmọ ṣì tó jíjó Màdìbà bèbí.
ọmọge wá jó,
Queen Màdìbà ló ń ṣeré lọ́wọ́lọ́wọ́.
ọmọge wá jó.
Bóyá ṣùkúṣùkú bámbá.
Ẹni tó bá ń kó bẹ́ẹ̀,
Ṣùkúṣùkú bámbá.
ẹni tó bá ń kó bẹ́ẹ̀,
Yéwàndé Abíọ́dún tó ń jó lọ́wọ́lọ́wọ́.
ẹni tó bá ń kó bẹ́ẹ̀, ẹni tó bá ń kó bẹ́ẹ̀,
Bí nǹkan ṣe ìdúró ń fẹ́ tọ́nà.
ẹni tó bá ń kó bẹ́ẹ̀,
Màmá ti ṣe yí bèbí.
ẹni tó bá ń kó bẹ́ẹ̀,
Ó ṣe Yéwàndé Yéwàndé bèbí.
ẹni tó bá ń kó bẹ́ẹ̀,
Ó pọ̀ sẹ́, ó pọ̀ sẹ́ sẹ́.
ẹni tó bá ń kó Ó fẹ́ gan, ó fẹ́ gan, ó fẹ́ gan,
Ó kè ṣó fáìn gan. Ṣó sẹ́ẹ̀sẹ̀. Ṣó fáìn gan. Ṣó sẹ́ẹ̀sẹ̀. Yéwàndé bèbí. Yéwàndé bèbí. Yéwàndé bèbí. Yéwàndé bèbí. Ó sàlẹ̀. Ó sàlẹ̀. Ó sàlẹ̀. Bí mo ṣe ìbí ló ń gbé. Ó tà tà tà. Ó tà tà tà. Ó tà tà.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run Ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.